Alright, so ìjọba, government, wọn lè ṣe gbogbo ẹ̀ tán. Government ò lè ṣe gbogbo ẹ̀ tán. Àwa náà ní àwọn ibìkan tá ti máa máa ṣe kíni, tá ti máa máa ràn ìjọba lọ́wọ́. Likewise, ìgbà tí issue kan ṣẹlẹ̀ ní community tí Ọlọ́run kádàrá kémi kọ́lé sí, ìgbà tá a suspect àwọn kan, so tí wọ́n jọ bí bandit, a dẹ̀ lọ report ní station, a ká àwọn yẹn lọ station. So a lọ report. Ìgbà tá a máa ṣe findings, àdìgbò wọn sọmọ Nàìjíríà. So they are from Sudan, wọ́n wá láti Sudan, Niger. So issue yẹn sá ti lọ. Then ẹ wá wo fídíò tí mo fẹ́ play sókè yìí. Ọpẹ́lọpẹ́ Ratel, àwọn Ratel, àwọn tá a jẹ́ Ratel group ní Calabar, ní side Anambra, I mean ní Anambra State, ibi tí wọ́n ti ń ṣe cleaning, monthly cleaning tá a máa ń ṣe yẹn, àti Ratel member tá a máa ń ṣe, wọ́n lọ bá yí pé wọ́n ti pa ẹnìkan, wọ́n pa, wọ́n gé sí wẹ́wẹ́, wọ́n wá kó sínú polythene bag, wọ́n lọ drop ẹ̀ sínú sílé ilẹ̀. Ilé ilẹ̀ tí wọ́n drop ẹ̀ sí yẹn, ibi táwọn Ratel ti lọ náà ti ń clean ibẹ̀ pé kí ni tó ṣẹlẹ̀, kí ni kan kìnìkan náà ti pé tí wọ́n ń gbóòórùn pẹ̀lú tí wọ́n ń perceive, wọ́n ní láti ṣe kí ni o, láti lọ check ẹ̀. Gbà tí wọ́n débẹ̀, ó di èèyàn, èèyàn, wọ́n bá agbárí èèyàn, itan, hips, wọ́n bá náà ti gé kéékèèké tí wọ́n ti lo náà fẹ́ lò lára rẹ̀ náà, pack yòókù síbẹ̀. So gọ́ọ̀mẹ̀ntì ò lè ṣe gbogbo ẹ̀ tán. Àwa náà, ẹ jẹ́ káwa náà ṣe kí ni, ká gbìyànjú ká ran wa. Tá a bá kọjá ládùúgbò kan, tá ẹ bá gbóòórùn, tá ẹ gbọ̀rí, àbẹ́ bẹ́rẹ̀ àwọn kan ládùúgbò yín, tá bá jẹ́ bí wá bí suspect, àbẹ́ bá fura pé ojú yìí mi rírí ní àdúgbò wa, ẹ jẹ́ káwa náà ṣe kí ni, ẹ jẹ́ káwa náà ṣiṣẹ́, ká challenge ẹ̀. Bóyá wá kọjá ládùúgbò, kẹ́ gbóòórùn, tẹ́ gbọ̀rí, ẹ try láti fi mú fínlẹ̀ pé kí ni ti ń ṣẹlẹ̀. Àwa náà la máa ṣe security ara wa. Gọ́ọ̀mẹ̀ntì ò lè rí gbogbo ẹ̀, bó tiẹ̀ jẹ́ pé gọ́ọ̀mẹ̀ntì already láti provide, wọ́n yẹ kí wọ́n lè rí, torí Nàìjíríà yẹ kí surveillance camera wà. Ẹ wo fídíò yìí, ẹ kọ́kọ́ wo fídíò yìí.
All right, so that is a human
Ṣẹ́rí.
All right, so that is a human skull, human bones, and human ribs that was found yesterday as the Ratels were cleaning at Upper Iweka in Anambra State. So while they were clearing the grass, they saw a bag, and then inside the bag, they saw the human skull, the bone, and the ribs.
Tí ìwọ bá kẹ́fín nǹkan àjòjì ládùúgbò ẹ̀, make sure wípé o fi tó àwọn èèyàn létí tàbí kó o tètè pe security kí wọ́n call àwọn attention, kó call attention security sádùúgbò yẹn. Àwa la máa ṣọ́ra wa o, torí pé láàrin ara wa náà ni ìka ènìyàn wà, àárín ara wa náà làwọn oníṣẹ́ ibi wà. Àwọn olóṣèlú wa ní Nàìjíríà, wọn ò lè ṣe gbogbo ẹ̀ fún wa tán o, especially lọ́sùn State nísìn. Ṣé ibi tó ń kálukú ti ń wá bó ti fẹ́ dìbò wọlé, àti ẹgbẹ́ kìíní àtẹgbẹ́ kejì àti kẹta àti kẹrin, everybody wọ́n wà after bí wọ́n ṣe fẹ́ wọlé ni. Kò dẹ̀ sí nǹkan kan tẹ́nibọ̀dì ń wá, ọ̀nà àti rówó wa tí wọ́n tún kó jẹ náà ni. So ẹ jẹ́ káwa náà wá vigilant o. Ẹ jọ̀ọ́, ẹ bá mi follow page yìí, ẹ comment, kẹ́ ẹ dẹ̀ share. Bóyá náà dẹ́ rí nǹkan kan, bóyá tẹ kẹ́fín ládùúgbò yín, ẹ lè comment sábẹ́ comment section, so a máa discuss lórí rẹ̀. Ẹ jọ̀ọ́, ní YouTube mi náà, VDM Yorùbá Translator, Facebook same thing. Ẹ jọ̀ọ́, try to follow me. Alright, àtèmi àtẹ̀yin, ànírà ìsàn o, àìsàn burúkú ò ní ṣe wá o, àní bọ́wọ́ lọ́wọ́.